Tẹ́ pé kò ṣẹ̀dá àwọn obìnrin lọ́mọ mú mi. Ẹ̀yin òbí madam lọ́mọ pé ṣé wàá ju 50 lọ ni. Láti ẹ̀ wá ní pé wàá pọ̀ ju 52. Ṣé wàá ju 50 lọ ni tẹ́ wàá sọ pé ẹ lè bí madam.
Olúwa, ìdájọ́ dọwọ́ ẹ̀, ìdájọ́ dọwọ́ ẹ̀, Olúwa.
Ń gbọ́ jẹ́.
Tó bá jáde nulẹ̀, tó bá jáde láyé láì pẹ̀lú bàbá tó
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Ẹ̀yin máa kúrò nínú ilé, òun dẹ̀ sì máa wà nínú ilé. Ayé yín ti bàjẹ́ lẹ́ni o. Ẹ̀yin jù mí lọ àbí ṣé? Òkè ẹ máa lọ wáṣẹ́ síbi táwọn ẹgbẹ́ yín wà. Ṣé mo bí táwọn ẹgbẹ́ yín ti ń ṣiṣẹ́ ṣá? Àwọn ẹgbẹ́ yín náà ń dáko lábúlé, àwọn náà ń ṣọdẹ. Ẹ máa lọ join àwọn ẹgbẹ́ yín, ibẹ̀ lẹ ti máa lọ wáṣẹ́. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ kọ́ lẹ́mi.
Ẹ ti jẹ́ ẹ ti ju 50 lẹ kúrò ó yẹ ṣe bàbá jẹgẹjẹgẹ. Ẹ kó sì jáde. Bàbá jẹgẹjẹgẹ.
Tọ́ba ẹ̀kọ́ àpò ní tiẹ̀ bí gangan náà sọ pé ó ṣe pẹ̀lú Bàbá mi.
Bàbá mi lò. Ẹ kó sì dànù.
Can you imagine? Ah.
Olórí kò ní jẹ́ lọ́wọ́ burú. Ó yìí sọ nǹkan kan ó sọ, àmọ́ títorí wípé ìfẹ́kẹ́ ló kó yàn lọ́rùn mi ṣe sọ. Bàbá tẹ̀ ń dán olórí burúkú ni wọ́n lẹ́yìn ìwé ìlú ṣe é bù sẹ́yìn ṣe é rà jẹ. Wọ́n ní Nàìjíríà Nàìjíkò ni wọ́n ní olùbí ọmọ tí pọnmọ ilé ìwẹ̀ ni. Ìtọ́ wá sọ tí mo ti wá rò pé irú ọmọ ti pọ̀ ju ara bù ni. Wọ́n lẹ́yìn ẹ̀yìn ò ga pé kùkùté ni ẹ̀yìn ojú 4 inches lọ. Mo ní ó tiẹ̀ wá sọ gbogbo ẹ̀ látàrí mi ò fẹ́ yín pé èmi gan 3.5 ni. Ṣé àfù ni wàá fi ga ju madam lọ? Wọ́n ní gbogbo owó mi lóye ti fi ra wíìgì tán.
Wọ́n lé mi 4 inches. Odidi èmi.
Wọ́n lẹ̀ kí n lé, wọ́n lẹ̀ lé ipẹ̀sì, wọ́n nílé ìdílé mọ́lẹ́.
Ah, wo, ó ti tó, ó ti tó. Ẹ̀kọ́ ìbànújẹ́ tí wọ́n gan pò fún mi, ó ti tó gẹ́.